It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn gún
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ pé irú àjẹkọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àwọn tó fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lò.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Ah!
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́.
Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí, òun ò gbọdọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Àníkẹ́, ẹgbẹ́ mẹ́ta yẹ gbé mọ́tò àgbà mọ́tò ọ̀rọ̀ yín.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí yẹn? Nítorí dé ni o tí ò gbọdọ̀ rí tàmọ́ láyé.
Èmi á wọlé lọ sìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹni yẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lẹ́yìn kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan tiẹ̀ lọ́kọ̀ sígẹ́ẹ̀tì fún mi jáde.
Ṣé kò ń ṣe pé ìfàmì ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfàmì tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ní ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù tí gbogbo ayé ń wá kí. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn, tó bá stop ẹ̀, ikú ni kì í ṣàgbọ́n.
Mo rò pé ẹ ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́.
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ìjọ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny, kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sóríire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ.
Kí nǹkan tí mo ṣe fún ẹ? Why you frustrating me?
Mo sọ fún ẹ, ò gbọ́, mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà.
Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú wọ̀sà ni. Lẹ́nìí, ó ti bókú wọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tún fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kó wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ̀rọ̀ rẹ dìde jọ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹ́dọ̀kan. Wọ.
Àìgbórí olódó pèpè olóró. Àìgbórí olódó pèpè olóró. Ọmọdé ló bá rí rẹ̀ níbi. Igi rárá làlákẹ́ wọlé. Igi rárá. Àgbàlagbà ló bá rí rẹ̀ níbi. Igi rárá làlákẹ́ wọlé.
Olólobìnrin padà, obìnrin padà, ọyá padà dà, gbẹ́gun bá bọ́ nú aṣọ, ipa òun dà, padà dà. Olúwa mi dà.
Erin ló kú tadétadé o, ẹfọ̀n kú tìwotìwo, gbólógbó àgbọ̀nrín ló kú tòun ti wọ̀rọ̀ pa.
Ẹ bá ń bọ́kọ mi sọ̀rọ̀.
Èso dídé.
Bàbá, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o.
Ẹ̀gbọ́n mi, àní mo dé orí ilẹ̀ mi lóòrọ̀ yìí, àwọn èèyàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Ẹni kò ṣiṣẹ́ ní mọ̀ jalè.
Só tí máa jalè báyìí, ẹ dáwọ́ ṣẹ́jú o. Ṣé dandan ni kó o forí jóná kó o gbóòórùn ara ẹni mọ́dé yìí?
Nígbà tí n bá ṣeré déwájú iná, bó o ní ṣe forí jóná? Mo nílò owó ni.
Ṣé wọ́n nìkan ló nílò owó ni?
Ó ti sílẹ̀ rà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ó ti sílẹ̀ rà o, torí ilẹ̀ tó ń wọ̀ yìí, ilẹ̀ tèmi ni.
Dúró bẹ́ẹ̀. Ẹbọ ní pẹlẹbọ, àṣàṣì ní palásàṣì.
Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́.
Ní abáninámọ láì fọwọ́ kan mọ́ o, ẹ̀yin dà. Ẹ káàbọ̀.
Èmi ló sì ọ́.
Yé! Ọ̀fẹ́ sẹ́kún máa òbí rẹ̀ lọ́wọ́ ni.
Ayé rẹ̀ fẹ́ bàjẹ́ lẹ́ẹ̀kan náà.
Bàbá kí ló dé ìwọ lè pẹ́.
Kábíyèsí o.
Ẹ dákun, ẹ bá ń bẹ balẹ̀ yìí o. Ọwọ́ ibi tí wọ́n gbé kọjá lórí ọmọ mi, mo rí o.
Láìsẹ̀ láìrọ̀ ọgbà mi létí àtẹ̀lé.
Ibi tí wọ́n ti lù ọ́ náà nù, ìwà gbọ́ mi lọ.
Mo fẹ́ kẹ́ ẹ lọ lè mú ọmọ òye wá lágboolé yín kọ́ wá Yusuf Balógun náà àfin.
Ẹ̀kọ́ wọlé kò ní lọ láyé mọ́. Ògùn o lákà yóò sì mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òlásọ lẹ́bi màkì bàbọ̀lá ògùn bá pa, ògùn bá pa, ògùn bá pa, ilẹ̀ ilẹ̀ ní kítíkítí yìí ilẹ̀.
Mo sáré títí títí kí tó mọ bá dá. Mo jìyà jìyà kí tó mọ dùtẹ̀. Adíàfọ̀ Ọ̀rúnmìlà. Ọjọ́ tuntun àti nfọmọ dájọ́ Èkó. Wọ́n lọ́kàn lọ́ba lọ́ba, wọ́n lọ́kàn lóye lóye, wọ́n lọ́kàn wọn Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé wọ̀. Ikú o, ikú o, sáré tètè wá o. Iná.
Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pa. Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pọ̀. Ó jìyà torí mi, ó gbàwẹ̀ torí mi, ó ń ṣiṣẹ́ torí mi, àjòbí lórí ọmọ ó pọ̀. Ẹ kíra fún bàbá, bàbá, ẹ kíra fún màmá, màmá, ẹ kíra fún bàbá, bàbá, ẹ kíra fún màmá, màmá. Òrìṣà tó ṣọlọ́kọ mi wá sáyé o. Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pa. Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pọ̀. From sunrise to sundown, he work hard for me. He work hard. From Monday to Sunday, he struggle for me. He struggle. My mommy, my daddy, you been there for me.
Ẹ̀fọn bíi pọ̀ o. Kò rẹ̀ ń tẹ̀fọn bíi báyìí lálẹ́.
Lẹ wà bíbá.
Ta wà ń bí?
Tẹ́ ń ṣọ́ gbogbo bíbá.
Èmi nìkan náà. Ẹ kí ló dé?
Ó yá. Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta. Ìta.
Kí bọ́tà.
Ẹ wá lọ ti gate. Ẹ má sùn mọ́ mi o, ọkọ mi ò ṣèyàn burúkú o. Ọ̀rọ̀ ọmọ ló ń sọ mí di báyìí o. Èmi àtọkọ mi kò ṣe pa fẹ́ pa yín, àmọ́ ẹ̀wọ̀n nǹkan a kò fẹ́ kí dókítà treat ọmọ wa. Ẹ wá lọ ti gate. Ẹ wá lọ ti gate.
Ẹ ṣàánú èmi náà, ẹ jọ̀ọ́. Kọ́kọ́rọ́ lé wa, ọwọ́ mi ló wà, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹ lọ ti gate. Ẹ lọ ti gate. Ẹ lọ, ẹ ti gate. Ẹ má ẹni.
Mo fẹ́ tì náà ni.
Ó yá.
Mo fẹ́ tì.
Ó yá. Ẹ ti gate. Ẹ fi kọ́kọ́rọ́ sí i. Ṣé kí yóò tún wá wọlé ni? Ó yá, ó ti tó, ó ti. Ẹ nìṣó. Ẹ wọlé. Ẹ wo. Ẹ wo.
A step at a time. Tẹ́ bá act funny, máa fìbọn fọ́ orí. Hey, hey, all of you. Tẹ́ bá try to move, máa fìbọn fọ́ orí. Hey, like that. Oh, oh, exit. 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 Hands up! Hey, put the gun okay. Come on, come on. Come on. Mi ò ní òkè bá máa fọ́ orí o. Face me, face me, ẹ má gbọ́ mi, kọjú sí mi, kí wàá rí.
God, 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 God,
Okay, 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 good, good, good. Like this, like this. Ẹ kọjú sí ẹ. Mr. Man. Hey, hey, everybody, everybody, hey, hey, everybody, everybody.
Jesus. God.
Okay, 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 okay. Hey, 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 you, you.
Hey, hey, ìwọ. How many was enemy? How many was enemy? Ṣé gbogbo ènìyàn wà? Mélòó? Okay. Ẹ jù mí lọ pọ̀. Where I can switch the cameras and the telecommunication? Yeah. Oh. Ah!
Hey, hey, hey! Come here. Come here. Come here. Come here. I don't know where. I don't know where. Joe, please, please, don't mess this up for me. Make anybody move. Huh? Gbogbo yín, gbogbo yín, gbogbo yín. Ẹ máa ń ṣáájú. Ẹ máa ń ṣáájú. Hey, you. Up, up, up. Yeah. Má sọ wọ́n. Sọ fún ọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àbúrò mi tó bímọ ni mo wá wò. Ẹ ṣàánú mi, lówó lọ́wọ́.
Mi ò wá bẹ́ẹ̀ láti wọ́n fi ìjà. So ẹ keep calm, ẹ jọ̀ọ́. Àjọ mo ló gbé mi lọ́dún nígbà yẹn. So you better not just say anything and just cooperate with me because mi fẹ́ kó wà mẹ́sì.
Yes, sir, yes, sir, yes, sir, yes, sir.
Ẹ ṣe bá ṣe ẹ máa bá mi sọ. Ẹ tọ́lọ́kù tọ́lọ́kù tẹ̀ ti sọ.
Ẹ ló ń sọ ni. Sọ. Ṣé máa gbé mi ṣí sọ̀rọ̀? Ṣé máa gbé mi sọ̀rọ̀? Ṣé máa dákẹ́? Ṣé kí mi lè tẹ́tẹ́ ni? Mo mọ̀ yín náà, mo mọ̀ yín, mo mọ̀ yín, èèyàn burúkú ni. Ọtí ẹlò ní ìyàwó, èèyàn burúkú òní. Ọmọ tí kí lè ṣe treatment, tèmi ọkọ̀ fún abẹ́rẹ́ ni. Ó kọ̀ sùn ní tó bá jí sí orí máa fún ọmọ ẹ̀rẹ́ kẹta àtẹ̀yìntì. Ẹ jọ̀ọ́, ẹ kó dánwò mi lò. Because tó bá dánwò mi lò tán, ọmọ tí wọ́n ṣe padà dá lò. Please, ẹ má bí mi lò.
Mo ṣàlàyé ni ó dé sókè.
Ẹ jókòó jókòó ní ẹ̀gbọ́n mo ṣe wẹ̀.
Mo ti sọ.
Ó dàbí pé ìyàwó sẹ́nitọ̀ tẹ̀ ń wò yìí, ó ti sanwó treatment ọmọ wọn la ṣe fẹ́ bẹ̀rẹ̀ treatment pẹ̀lú ọmọ wọn náà. Just you have not paid. Kò ṣe fẹ́ kọ́ fẹ́ bẹ̀rẹ̀ treatment wọn láì ṣe.
I what was my business with that? Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? Ṣé àwọn olówó tí mo lè sọ mi sọ ni? See, if you do not know, I'm a graduate. Mo kàwé, mo ti dandan lórí, mo fojú sí mi ìjẹ́gbọ́ òkùnkùn ní ìjẹ́gbọ́ ọkọ̀. Mo ti ọ̀sìn tó lọ́kọ̀ mi bẹ̀rẹ̀ sí ti káàbù. Mo parí pẹ̀lú good grades in school. Ìṣe kọ́ tí speech wá bá mi ní ìjà lórí mi ṣe ní ẹ pàtó ṣe mi ní free family mi. Ṣé mo lọ ṣe káàbù? Káàbù tí mo ṣe gan ẹ ló kọ́ lára mi náà. You know my expensive ṣé ẹ mọ̀ ẹ̀kọ́ wọ́n ṣé ẹ mọ̀ ní. Ẹ wá mọ̀ sọ̀rọ̀ tó ẹ wá ní kí mi lọ 12 million wá láti save life 12 million 12 million hours. How am I supposed to get that? How? No! And it's just 9 years old. It's just nine, nine, nine. Báwo mo ṣe máa gbé?
God.
So tó àlàpọ̀ everybody.
Phone, phone, phone. Phone. Phone.
It's phone, it's phone, it's phone, it's phone. Your phone, your phone, your phone, your phone.
Phone, phone now.
It's phone, it's phone. Tí bá rí fóònù lápò anybody, tí fóònù bá rí ìgbẹ́ anybody lápò, tó bá try to act for me, ló máa pa yín. Phone, phone, phone. What mail ló wà mí? What mail ló wà mí? Àwọn patient wà náà wọ́n ti.
Yes.
Dìde, mo mú ṣe rẹ̀. Baby, please, do not mess this up. We are doing this for Lade, you know. Huh? Move, move!
Mr. John.
Sir, ma.
Ìyàwó yín ti bímọ.
Ah, oh, thank God. Oh, thank God. Uncle sir, ẹ jọ̀ọ́ sir, please, it's been over 8 years tèmi àti ìyàwó mi ti ń wá ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ nǹkan yọjú kí n rọ́ ọmọ mi, ẹ jọ̀ọ́, kí n kọ́ mi náà pọ̀ wà lálàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Ẹ wọ Mr. Àlàáfíà ìyàwó àtọmọ yín wà. So after all of this, tí ọmọ mi bá ti gbádùn, ẹ máa lọ yọjú sí wọn. So please, She cannot live here, please. Please. Adérónkẹ́, o ti wà distracted now. Kí ló ń sọ yìí? Kí ló ń sọ? Wọ́n ti ń prepare látàárọ̀ ni. Àìtí bẹ̀rẹ̀ main event gangan, àìtí bẹ̀rẹ̀. Mo kàn try to secure bíbá ẹni everything was safe. So, doctor, I need you in the operation room now. Oh, on time. Ẹ bọ́ sílẹ̀. Ẹ move, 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 move. Give it to me. So wait. So wait. Abi, wait. Wait.
Ẹ ọ̀nkú, ó dàbẹ̀ ṣe ń ṣáájú torí ọmọ o, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ọmọ yín nìkan kọ́ ló wà lọ́sítù. Pẹ̀lú mi tèmi náà wà lọ́sítù bí báyìí o. Ó fẹ́ ṣe sọ́jú ẹ o. Pẹ̀lú mi wà lọ́sítù bí ó fẹ́ ṣe sọ́jú ẹ, ṣàánú mi o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tó bá jẹ́ ọ̀rọ̀ ọmọ ní ọ̀rọ̀ ọmọ lèmi náà bá wà o. Bàbá mi. Ah! Ìjọ ọ̀rọ̀ ọmọ lèmi. Ẹ má bínú. Ẹ má bínú.
Keep quiet!
Yes, sir.
Please, keep quiet!
Yes, sir. Yes, sir.
Wọ́n ṣe ìpàdé lórí fóònù.
Ah! Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi o.
Ẹ jẹ́ ẹ jẹ́ wọ́n ní ṣe ọlẹ́nìdì.
Dídí ẹ̀kọ́ àpáta òṣìkàlẹ̀ síbẹ̀. Ah, ṣé nọ́ọ̀sì lélẹ̀ náà bá ọ lọ? Ṣé nọ́ọ̀sì rí bó ṣe rá bàbà? Ah. Ah. Nọ́ọ̀sì worst gan. Ah. Ah.
Fún mi lówó, fún mi láyọ̀. To put food on the table, to sort the bills, even education na money o. Ẹni náwó mọ̀ yìí, ẹni tó lówó ló gbà yìí, ẹni bówó lé ó mọ̀ yìí o, ẹni tó náwó ló gbà yìí o. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede. Níbi kan ló máa padà já sí o. Stay strong, my God will shine the light. I will never stop. I will never quit.
Sort the bills, even education na money o. Ẹni náwó mọ̀ yìí, ẹni tó lówó ló gbà yìí, ẹni bówó lé ó mọ̀ yìí o, ẹni tó náwó ló gbà
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood. So I might need ẹ̀jẹ̀ fún with immediate effect.
And how is that supposed to be a problem? Báwo ni ṣe jẹ́ wàhálà? Ṣé bí mo wá bí? You, ẹ wá gbẹ́jẹ̀. Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I clear?
Oh, Mr. Damola, it's not that easy. We need to take your blood sample to know if it matches his own.
Are you sick? Ṣé ẹ fẹ́ máa mú mi ṣeré ni? Are you guys playing with me right now? Ṣé ẹ mú mi ṣeré ni? Àbí ọ̀rọ̀ wọn wọlé sí òwúrọ̀ ẹ̀yìn báwo ni ẹ̀jẹ̀ bàbá àtọmọ ṣe ní para wọn mu? What sample do you need again? You know what? Do this goddamn thing now.
Nurse, please take him to the lab.
Doctor, we need a lab scientist and wọ́n ti dé gbogbo èèyàn sí reception.
Oh, wow.
Move, move, move. Oh my!
You know what? Please follow him.
Doctor, tẹ bá kúrò níbi tẹ́ ti ṣe surgery fún ọmọ mi, àbí tí kọ́kọ́ bá ṣe ọmọ mi, mo promise yín pé God trust ẹ máa gbọ́ òbí ẹ̀rọ ti máa dún. Out! Move.
Please.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede. Níbi kan ló máa padà já sí o.
Mr. Damola, you know you can't leave here without being arrested.
And you think I care? I don't care. Nǹkan ìyẹn kan tó bá mi sí ni pé kára ọmọ mi, kára ọmọ mi yá. Báwo mo kàn jù mí sẹ́wọ̀n gbére? Èwe kí ló kàn mí bẹ́ẹ̀? I just want to be there for my child. Èmi náà kò lè dá ọgbẹ́ ẹlẹ́yìn. Ẹ̀rẹ́ sọ̀rọ̀. Tẹ́gbẹ́ ti ṣe nǹkan tí mo fẹ́ láti rẹ̀ ni ṣé ọ̀rọ̀ yìí ṣé máa dé níbà yìí? Will you get to this point for me raising this freaking gun pointing it at your head?
You know what? Ẹni sùúrù, ẹ calm down. We have to handle this with all sense of calmness.
Ẹ má try to sọ̀rọ̀ dúdú kankan fún mi, ẹbí mi need advice yín. Ẹ má. Like this.
Doctor, blood wọn match pẹ̀lú ti ọmọ wọn.
Ṣé ìyá wèrè ni? Ṣé wèrè ọ̀rọ̀ ayé fẹ́ yà mí wèrè ni? Ṣé fẹ́ torí mi rú ni? How is that even possible? Why the blood bọ̀ ṣe ní bàtà ọmọ ẹ̀ mú? Ẹ má dá mi lórí irú náà, ẹ má dá mi lórí irú.
Mr. Damola, ó possible kí blood group bàbá kó má bá tọmọ mu. Ó máa ń ṣẹlẹ̀, but not in all cases. Àwọn rare cases bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan. You know what? You see, the blood group of a child is determined by the genes of both parents. So it could be that maybe at the side the mommy ẹ̀ ló ti mú. Sometimes ó lè jẹ́ pé wọ́n lọ́dọ̀ àwọn grandparents. It could be from the maternal side. Bóyá bẹ́ẹ̀ ló ti mú blood kìíní títẹ̀. So the fact that pé blood yóò bá tiẹ̀ mu doesn't mean that a ṣe test wa correctly.
Doctor, tí àwọn staffs yín tó bá wà competent bí àyè fire wọn, are you guys playing games with me? Ṣé ìwọ mi ṣeré ni? Doctor, ẹ má ṣe báyìí fún mi, ẹ má ṣe báyìí. Ṣé bọ́kùnrin ilẹ̀ yìí náà? Ṣé bí ẹ lọ́mọ? Tẹ́gbọ́n ọmọ yìí ló wà situation tó ọmọ mi wá, ṣé kò tẹ́ máa sọ ní ilé ẹni? Please help me save my child. Ẹ jọ̀ọ́, mo bẹ́ẹ̀ mi ò mú bẹ́ẹ̀ yìí ní sí, ẹ jọ̀ọ́.
Mr. Damola, ẹ máa need láti take it easy because gbogbo ilé tẹ̀ ń ṣe kò lè solve nǹkan tó wà nílẹ̀. Ẹ calm down ká lè ṣiṣẹ́ tí wọn.
Yeah, you have to be calm.
You know what?
Dr. Emmanuel, mo ń rò kankan.
What is that? Àwọn result àwọn test tó ti jáde lélẹ̀. Ṣé rí, the constant headache might be the result of the typhoid, but then kò yẹ kó wà consistent tó báyìí. So torí ẹ̀ la ṣe wá wò báyìí pé á better ká kúkú run gbogbo necessary test so that we don't take chances. As a matter of fact, a tún run genotype test because sometimes leléyìí àwọn sickle cell patients máa ń nírú àwọn symptoms báyìí bí àwọn SS, SC and the rest. But ìgbà tí result tọmọ yín máa jáde, ó jẹ́ genotype AS. But the only thing tí mo scold the lab attendant yẹn fún ni pé wọ́n ṣe blood group test, which is something that ó sọ pé okay, they work on it. And for the CT and the MRI scan, wọ́n sọ pé yẹn máa jáde by next week or in 2 weeks' time, pé tó bá ti jáde, àwọn máa jẹ́ kí n mọ̀ so that a máa lè wá gba result yẹn. Then ìgbà tó bá dẹ̀ jáde yẹn, then la máa wá mọ̀ bóyá ó ní tumor kan or growth nínú orí ọmọ yín. And from there we will know the next line of action to take.
Ẹ ṣé gan, doctor. But nínú ọ̀rọ̀ yín sìn, ẹ sọ pé ẹ ṣe genotype test fún ọmọ wa. Result ẹ̀ dẹ̀ jẹ́ AS.
Yes, exactly.
But how possible is that? AA ni mí, ìyàwó mi náà AA lòun náà, so báwo lọmọ ṣe wá jẹ́ AS?
Ẹ má bínú o. Ìgbà wo ni ẹ ṣe genotype test yín last?
Ó wẹ̀, ó ti ṣe díẹ̀ tèmi ti ṣe tèmi last. Ìgbà tí mo rí admission sí school tí à ń try registration, ìgbà yẹn mo ṣe. And ìyàwó mi ó ṣe tiẹ̀ nígbà tá a fẹ́ wed now, àbí?
Yes.
Yeah.
Ṣé rí ara àwọn nǹkan tí a máa ń sọ lélẹ̀, ipe tí èèyàn bá fẹ́ run genotype test, èèyàn ní láti run ẹ̀ ní different places to get the accurate one. Ṣe rí àwọn ìgbà míì, díẹ̀ nínú àwọn schools yẹn, wọ́n máa ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́í, especially tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan hurriedly, pé kó bá ṣá lè tètè get it done. So táwọn ẹlòmíì bá tip wọn tó ṣe kí ìyẹn ò kí ń jẹ́ kán ṣe test yẹn. So ìgbà míì lélẹ́yìí, àwọn yẹn ò ní ṣe test yẹn in the right way. So ó lè jẹ́ pé gbà yẹn tẹ́ wà school tẹ́ fẹ́ pẹ́ ṣe registration yín, ó lè jẹ́ pé wọ́n ṣe test yẹn correctly. Ẹ understand? Torí ẹ̀ la dẹ̀ ṣe máa advice pé táwọn couple bá ti fẹ́ marry, it is advisable pé kí wọ́n kọ́kọ́ lọ run genotype test wọn before they go into marriage. So ìyẹn máa jẹ́ kó mọ̀ bóyá àwọn lè fẹ́ ra àwọn, pé bóyá táwọn bá ń bímọ, àwọn ò ní ní any issue. But that's by the way. Bí ara Aládé ṣe máa yá òní kẹ́ jẹ́ ká face báyìí.
Ẹ ṣé gan, thanks so much, doctor.
You're welcome.
So kí wàá ní next thing, sir?
Tí result yẹn bá ti jáde, mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Okay. All right. Ẹ ṣé gan ni, sir.
Thank you so much, sir. All right.
All right, sir.
Doctor. Hello, sir.
Mr. D. Mo rò bóyá ẹ ti lọ ni, ẹ tí ì lọ ni.
Ẹ wò, ẹ má bínú, mi ò tí ì lọ. Ẹ̀yin mo dẹ̀ wá rí. In fact, ìyàwó mi wà nínú mọ́tò. Mo ní láti parọ́ fún kí mo fẹ́ wá lọ restroom. Ẹ wò, ṣé kí n má tán yìí? Látẹ̀ẹ̀kan tẹ́ ti sọ̀rọ̀ genotype ọmọ mi, ọkàn mi ò balẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe padà wá rí because mo fẹ́ conduct DNA test fún ọmọ mi. And mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ kọ́rọ̀ ẹ̀ jẹ́ àṣírí láàrin mi àti yín, mi fẹ́ kí ìyàwó mi mọ̀.
Ah, Mr. D, ṣé ẹ gbàyàwó yín gbọ́ ni? Because it could be that.
Oh, doctor, ẹ jọ̀ọ́, ẹ má try to persuade me. Mo fẹ́ conduct DNA test.
Okay.
Ó ti dà. If you don't want your wife to know, no problem. Ẹ lè wá bóyá lọ́la so that a lè gba àwọn samples tí a need bíi ẹ̀jẹ̀, irun orí yín, ìtọ́ ẹnu yín. Already we have that of Lade, ìyẹn ò ń ṣe problem fún wa. But Mr. D, procedure yìí wọ́n díẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ ń complain pé ẹ broke.
Ẹ wo, doctor, ẹ má ṣe yọnu pa ẹ̀. Tó bá ti dọ̀la, máa stop by láti wá drop àwọn samples tẹ béèrè fún. Owó yẹn náà máa dẹ́rẹ́ kí wọ́n san.
Okay, that would be great.
Ẹ ṣé gan.
All right.
Please, a secret between us.
Ah, no problem.
Ẹ ṣé gan. Kẹ́ni nice day, sir.
Yeah. All right, no problem.
Ṣé rántí ọjọ́ tẹ́ sọ fún wa pé AS ní Ládé? Tẹ́ bá rántí dáadáa, mo padà wá sọ́fíìsì. Mo dẹ̀ ní pé mo fẹ́ run DNA test fún Ládé at all cost. Mi padà wá gba result yẹn because ìgbà tá a wá tẹ̀sẹ̀ pé CT scan result tẹ̀ ṣe fún Ládé ti jáde, ẹ jẹ́ kó yẹ wá pé ó ní brain tumor. So gbogbo nǹkan tó matter sí mi point yẹn, ó ní bẹ́ẹ̀ ọmọ mi ṣe máa wà okay. And I'm very certain by now pé result DNA tẹ̀ ṣe ń gbà yẹn ó ti máa jáde. Please, I need it.
Mr. Damola, ṣẹ́rí distraction lásán ní gbogbo ìyẹn jẹ́. Can we focus on Lade's surgery?
We can focus.
Ó ní ìdẹ̀jẹ̀ badly.
It was stopping us. Kí ló ń dá wa dúró? Ẹjẹ́ tí méje tèmi ò bá jẹ́ ẹ̀ mú, ẹni tí ìyá ò bá mú, but any blood bank now.
Uh,
Ẹ ẹ dókítà ìrẹ̀ jọ, ẹ ṣáájú mi, ẹ má try àti dájú mi now.
Nurse Sisi, go to the lab attendant to get the test result. Kẹ́dẹ̀ wo file wọn fún month tó wá ṣe test yẹn. Then also get some pint of blood from the blood bank. Hmm? Eléyìí tó bá bá ẹ̀jẹ̀ ọmọ wọn mu.
Yes. Oh, yes. Yes. Thank you. Ṣé.
Mo mọ̀ wípé oníkálukú yín ló bá nǹkan àbí nǹkan méjì wá sí. Ẹlòmíì ní ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀rẹ́ ló wà níta, ẹbí ẹ̀ kan, tàbí kó jẹ́ ẹ̀yin gangan lẹ wá sí ìgbà tó wá gbà tọ́jú. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tèmi àtọkọ mi ń ṣe kò ń ṣe ẹjọ́ wa, a ò dẹ̀ kí ń ṣe èèyàn burúkú. Ọ̀rọ̀ owó ló gbé wa dé nígbà. Owó ló sọ wá di nǹkan tá a dà yìí. Kò ń ṣe ẹjọ́ wa. Ṣé ọmọ mi fẹ́ ṣe surgery? A lè gbé wá sí ìgbà wọn sọ fún wa pé ká ní ₦12 million. Ibo la ti fẹ́ rí ₦12 million? Kò sọ̀rẹ́, kò sí ara, kò sí ẹbí tó fẹ́ kó ₦12 million sílẹ̀ fún wa. Ṣé tí wọ́n ní pé ìṣòro kan nìyí láyé rẹ̀? Tí pé ká tún lọ gba lọ́nà ká tún fi tọ́jú ọmọ. Wọ́n ní àní lágbára láti fi ṣe. Mo lè sọ fún kí wọ́n tún fẹ́ ṣe. Kò sí kankan tá a lè ṣe, kò síbi tí a lè ti rí solution sọ̀rọ̀ wa ká ṣe nǹkan tá à ń ṣe. Ẹ kọ́ bá wa faradà díẹ̀ fúngbà díẹ̀ lónìí. Ẹ tó wá ti ṣe sọ́jọ́ wọn, oníkálukú ni màmá lọ sílé láyọ̀ àti àlàáfíà. Ìwọ ìjọ torí ọ̀nà mo ṣe máa yé mi pa mí. Mo fẹ́ máa jẹun lọ́wọ́ ni wọ́n pè mí bábúrò mi bímọ. Dókítà dẹ̀ ni mo ní ọ̀sà pé mo gbọ́dọ̀ máa jẹun lásìkò. Ẹ tiẹ̀ tú èmi nìkan sílẹ̀ kí tiẹ̀ lọ jẹun. Ẹ jọ̀ọ́ lórí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ma, please. We have a patient in the ward. Please, she needs to take her drugs every 8 hours. Ẹ jọ̀ọ́, àsìkò ti tó fún woman yẹn láti lògùn. Ẹ jọ̀ọ́, ẹ kàn tú mi sílẹ̀ kí n lọ fún un. Ẹ jọ̀ọ́, I won't act funny, I promise.
Sọ fún báwo lọ ṣe pé
Fine. Please.
Ìbọn ní ke ni woman yìí tó fi mú wa sí ìbára tẹ̀ kan.
Shut up! Oh! Àti wọ́ àti ọkọ ẹ̀, ẹ̀yin ló kọ́ bàbá náà ló sọ. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Èmi tó ń wò yìí, mo ti wà níbi iṣẹ́ ọlọ́pàá for more than 20 years. 20 years tí mo ti serve as ọlọ́pàá. That 20 years, what exactly do I have to show for it? Nothing. Mo sin ìlú yìí tọkàntọkàn, taratara, pẹ̀lú ìlàgùn ni mo fi sin ìlú yìí. Ṣé irú mi ló wá yẹ kó jẹ́ pé ìtọ̀ kékeré ló máa máa dà mí láàmú? Mo gbéyàwó mi wá sí hospital mi, ó ní kò fẹ́ bí. At the end, nínú owó tí ò tó nǹkan tí mo ní tí mò ń ṣàjọ, ó tí ìyàwó mi bá gbé lọ. CS lọ padà ṣe fún ìyàwó mi. Owó tó wá béèrè lọ́wọ́ mi torí mi ò ní. Láti odidi ọ̀sẹ̀ 2, ìyàwó mi ti wà lọ́sípítù mi. Èyí ọmọ wọn jẹ́ kí n rí, ìyàwó wọn jẹ́ fojú kan nítorí pé mi ò rówó san. Èló gangan ní salary àwọn ọlọ́pàá? Owó tá à ń gbà lóṣù. Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin honourables, senators, kò tó owó tẹ́ fi ń jẹ ìpápánu. Tó bá wá yá, ẹ máa sọ fọlọ́pàá gbàgbà. Wo, ẹ̀yìn àwọn obìnrin ni mo wà because I feel their pain. Ṣé èyí ti ẹ̀ka wa tálákà àbí bébí? Ṣé ẹ̀ka wá sí mi? Ṣé ẹ ti ẹ̀rí wa bí èèyàn? Àfi kẹ́ máa lù bámbám owó. Ẹ̀yin ò mọ̀ bí ebi ń pọ̀ mi pọ̀. Ṣé fẹ́ gbọ́? Gbogbo nǹkan tí àwọn obìnrin yìí fẹ́ ṣe, òun àkọ́kọ́ ẹ̀yìn wọn ni mo wà. Tí wọn bá tọ́jú ọmọ wọn, kára ọmọ wọn yá. Ìwọ kúrò mi, ẹnì kọ́kọ́ kúrò mi. Shut up your mouth! Ah!
Káyọ̀dé. TOD.
So, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir!
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them. Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
Bó ṣe tó yìí, òun tọrọ owó oúnjẹ. Ṣé ó yẹ kó máa jẹun ní bó ṣe tó? Tí o tó bá tiẹ̀ gbóúnjẹ wá, kó gbóúnjẹ síwájú ẹ̀, wàá lè jẹ.
Kẹ́mi lọ sí noodles tí ata bá já noodles ńkọ́?
Kí lẹ́yìn fẹ́ mọ̀ wọ́n ràn tẹ́fì fàtàjà noodles.
Ǹjẹ́ ẹ lè rántí ibi tẹ́ ẹ wà ní ọjọ́ kẹsàn-án Oṣù kọkànlá ọdún tó kọjá.
Ewúrẹ́ ló wà ní báàgì ẹ̀yìn náà.
Ẹ ewúrẹ́ ló wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹnì kan tí wọ́n fún báyìí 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 tó sáré gbé yín débẹ̀. Mo wá sí ìbá yìí ni update ẹtí certificate, mo kàwé o.
Ok, ká assume pé ìwọ ń sìn, ìwọ ni mini Dangote, ọlọ́gbà fún ẹ. Wá fẹ́ employ àwọn staffs. Kó tó di pé ó parí first question tó fẹ́ béèrè, ó ti bẹ̀rẹ̀ sí ń sùn. Kí ló máa ṣe?
Jesus!
Number 12, Adéṣípẹ̀ Balógun number 12. Mo ti fẹ́ dìde.
Ó yà yín gan. Number 40 gan tìlú ẹ̀ṣẹ̀ wá dé ìsìn wá pa number 12.
I work so hard for the success of that company.
Ó dàbí pé mò ń gbọ́ pé ẹ ní àwọn client yín kan ń bọ̀ láti France. Tẹ́ bá lọ bí iṣẹ́, ta ló máa attend sí wọn?
Tí n bá lọ nílùú nìkan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà, iṣẹ́ kọ́ lówó.
Rárá, mi ò lè jẹ́ kó lọ o, ọ̀dọ̀ mi ló wá. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn, èmi ló máa wá mú.
Wọ́n lé èèyàn lọ gbọ́mọjó, Òṣùpá ló kọrin o tó fi intellectual sí wípà ẹ má fi yẹn jògògó torí ògògó ni agbọ́mọjó lọ́mọ mojú. Òun gbé ọmọ dání, ọmọ mojú wèrè, ó padà pa ọmọ ọlọ́mọ.
Kí ni o ní láti sọ lórí ẹ̀rí tí ó wà ní iwájú ilé ẹjọ́ yìí?
Àtìgbà tí mo ti jẹ́ CEO company yìí, mo realize wípé àbúrò yín Mr. Ṣẹ́gun ó ń ṣe bákan bákan sí mi, inú òun ò dùn sípò tí mo wà.
Which one be ká má gbàdúrà, ká má gbàdúrà, ká má gbàdúrà? If prayer dey work true true, you sef you no suppose dey here again.
I want to go home. I don't want to go back into that hole. I want to go home, Daddy.
Surgery finally done successfully. Hmm? But ó máa ṣe díẹ̀ kí Ládé tó lajú.
Yes! Thank you so much, doctor. Thank you. Thank you.
Mr. Damola, this, I mean the envelope, is for you. The DNA result.
Oh.
You said you don't want to check the DNA result until the surgery is done. So please check what's in there.
Doctor, kí ló lè túmọ̀ sí?
Doesn't match.
It shows that the paternity chances is 0%.
Mr. Damola, we're so sorry. Ẹ̀yin kọ́ ni biological father Lade.
Exactly. Mr. Damola, you need to take it easy. This is not the time to be emotional. Sometimes you don't buy emotional, but you need to handle it logically. Nurses, please look after the boy.
Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pọ̀. Kuharahama, kuharahama, àjòbí lórí ọmọ ó pọ̀. Ó jìyà torí mi, ó gbàwẹ̀ torí mi, ó ń ṣiṣẹ́ torí mi, àjòbí lórí ọmọ ó pọ̀. Ẹ kíra fún bàbá bàbá, ẹ kíra fún màmá màmá, ẹ kíra fún bàbá bàbá, ẹ kíra fún màmá màmá. Òrìṣà tó ṣọlọ́kọ mi wá sáyé o.
Ọmọ kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀. Kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀. From sunrise to sundown, he work hard for me. He work hard. From Monday to Sunday, he struggle for me. He struggle. My mommy, my daddy, you been there for me. You've been there. Ọmọ mi àdìrú àdìgbà. Kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀. Kú ọ̀rọ̀ ọmọ.
Mommy, when is Daddy going to pay my school fees? All my mates are in school that are learning. It's only me that is outside.
Yeah. Baby, you see, you know your daddy just lost his job. Eh? Mo dẹ̀ mọ̀ pé jíjáde tó jáde léni torí owó náà ni. Mo dẹ̀ gbà ládùúrà wípé kó mú owó wálé. When he comes home, if he brings money, definitely we'll go and pay your school fees and you go back to school.
But Mom, it's not fair. It's not fair now.
Ládé. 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 Ìwọ Ọlọ́run. Irú wàhálà wo lélẹ̀? Ṣé bá ṣe máa bá yí náà lélẹ̀? Ṣé ká wá sọ wípé ìgbìyànjú wa ò tó ni? Jẹ́ kí wọ́n lọ bá ìyàwó mi, bóyá ó máa rówó yá mi lórí kò tiẹ̀ yé. Ọkọ mi.
Báwo ni? Báwo ni? Adúpẹ́.
Báwo ló ṣe ṣe?
Bọ́, mi ní parọ́ fún ẹ. Mo fi tìjú kárùn ni o. Mo gbé tìjú, mo gbé tí sẹ́gbẹ́ kan. Ṣé bí mò ń lọ ni mo rí àwọn kan tó ń ṣiṣẹ́ bíjú sọ pé ó wá já granite fún wọn, àwọn dẹ̀ ń kó. Mo bá wí pé jẹ́ kí n bí wọ́n pé èló gangan lè rìn ti ṣe. Mo dẹ̀ bí wọ́n, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé bí bá ṣe lè ṣiṣẹ́ sí ni. Mo ń bọ́ṣọ́ lẹ̀ o. Ibẹ̀ ni mo ti rọwọ́ yìí àti pé mo tún ṣe àwọn jamajama díẹ̀díẹ̀ mọ́ náà ẹ̀hún torí ẹ̀ mo ṣe ṣáájú. Àbí ọmọ wa ṣàmà padà sí school. Àwọn ẹgbẹ́ ọ̀ṣà ni wọ́n á school kún ojú kù sílẹ̀.
Bí sọ pé ló ṣe tó fi kó wá sílé fún wa.
Ìfẹ́ àbá ìyẹn ni kò má ṣe o. Ẹ sórí torí tọmọ ẹ náà lájà ṣe ń ṣiṣẹ́. Mi ṣáà ní lajú mi lẹ́kẹ̀ta ló bọ̀ kó wọ̀. Ṣé àwọn ẹgbẹ́ máa wà léwe òun máa jókòó kalẹ̀ sílé ni? Ó dẹ̀ mọ bí Ládé ṣe máa ń hùwà. He likes to read. He likes to be in school. Sórí tó bá ju bírí sọ pé lọ, máa ṣe kí lè tọ́jú ọmọ mi àti wọn náà. Come on, you don't have to cry. Come on. Come on. Má sunkún, má sunkún. Ẹ Ládé náà kàn sí.
Ọ̀rọ̀ Ládé tó sọ yìí, ṣe bọ́rọ̀ Ládé náà ló fẹ́ gbé mi lọ síta. Ìgbà tó wá bí mi wípé ìgbà wo lòun máa padà sí school pé dádì òun ì sí sanwó school òun. Ń bá wo pé jẹ́ ń lọ síta kí n lọ bá ìyá Bólú bóyá ó máa rówó yá mi. Ṣé bóun ló ń gbé mi lọ síta báyìí?
Màá ní iṣẹ́ sìn. Ojú ọ̀mà ní tiwa.
Àmín.
Ṣé ká ní pé mi ì ṣiṣẹ́ ẹ̀ sìn? Ò bá gbàdúrà ya gbórí lọ láti lọ jáwọ́ school ọmọ mi.
Kí ló máa wá ṣe? Ká ṣáà máa dúpẹ́.
Ládé náà kàn sí.
Ṣé bí kò ṣe sọ̀rọ̀ tán ló bínú wọlé lọ. Wọ́n jẹ́ n tètè lọ sọ fún pé bàbá ẹ̀ tí kò wálé o pé ó máa padà lọ sí school lọ́la.
Ṣé kìí ṣàṣe bó ti sunkún yá nìṣó bẹ́ẹ̀ nìṣó.
Ládé ọkọ mi.
Ládé.
Ọmọ, kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀. Kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀. Ó jìyà torí mi. Ó gbàwẹ̀ torí mi. Ó ń ṣiṣẹ́ torí mi. Àjòbí lórí ọmọ ó pọ̀. Ẹ kíra fún bàbá, bàbá. Ẹ kíra fún màmá, màmá. Ẹ kíra fún bàbá, bàbá. Ẹ kíra fún màmá, màmá. Òrìṣà tó ṣọlọ́kọ mi wá sáyé o. Kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ. Àjòbí lórí ọmọ ó pọ̀.
This is Sergeant Batiko from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down. Officers, retreat. Àṣẹ mọ̀ pé ọmọ honourable àtìyàwó ń wà nùbẹ̀, ẹ já fọgbọ́n ṣe, ẹ retreat.
Shit! Ọlọ́pàá! Ọlọ́pàá, ọlọ́pàá mi!
Eh, look at you. What do you expect? Oh, o rò pé ìyàwó honourable àti ọmọ ẹ̀ wọ́n máa wà nírú condition tó wà yìí? Ọkọ ẹ̀ ò ní ṣe kankan àbí? Oh, tó bá ṣe yí pé ọmọ tálákà lásán àbọ̀mọ èèyàn lásán, wọ́n lè má rí help. Ọmọ honourable, ọkọ ẹ̀ máa wá gbogbo solution láti pọlọpàá.
Ah! Ẹ bá make any further attempt láti break lọ́jọ́ wọlé. Máa pa ẹ̀wọ̀n sẹ́kítọ̀. Máa pa ọmọ tó wà ní wọ́ọ̀dù. Máa pa ẹ̀wọ̀n tó wà ní lẹ́ẹ̀kọ́. Nobody is sitting here until my child is conscious. Am I clear?
Brother, what exactly do you do? Kí ló dé tó yìnbọn fún ìyàwó ẹ̀?
Ó ṣe lè jẹ́ ìbọn fún ìyàwó yín. Ṣiṣẹ́ bí ọ̀rọ̀ ọmọ rẹ̀ méjì bàbá. Ìwà lè tìyàwó yín dá wá yìnbọn báyìí. Eléyìí tẹ̀ ṣe pọ̀.
Hey, she's up. Adérónkẹ́. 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 What is this?
Adédàmọ́lá, ṣó ìṣetán ni? Kí ló wá ń ṣe tó tó yẹn? Tí wọn náà wà kọ́ wọn máa jẹ gbogbo ẹ̀ wá kàn. Wọ́n á máa. Hi. We have delivered the phone and flowers to her. I'm sure she will get it soon. Down. Hi, sir. We have delivered the phone and Down. Down, mo gbé o. Adédàmọ́lá yan àlè. Ó ń ra nǹkan mí fún obìnrin mi lẹ́yìn mi. Mo ṣàwọn wọ̀. Mo ń wo kẹrẹ̀ láti jọ ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe ń rìnrìn. Kò ló máa kéèyàn máa yọ bọ́tà.
You are evil. Ṣé mo kọ́ tí mo ti go through lẹ́yìn nìkan? The past few hours has been the most traumatic moments of my life. Ṣé mo kọ́ tí mo ti ṣe lẹ́yìn ni? Ṣé mo ìgbé èmi kọ́ ni mo bí ládé? Ọdẹ àbọ̀ mi rọ̀ kí wọ́n ṣe kókó tí mo ṣe. A murderer.
Wọ́n ìtẹ̀yìn ló máa ń ṣe báyìí fún ọlọ́. Tó o torí pé ọkọ ẹ ṣe nǹkan tí ò dáa. Ó wá fi pé the next thing pé kí wọ́n náà kó retaliate kò ṣe nǹkan tí ò dáa. Ok, nísìnyí ṣé ẹ dákun ni àbí ẹ bá kọjá kó dáa, kó lè ṣe yóò dáa rárá.
You should know better that two wrong doesn't make a right. Why this generation quick reciprocate energy?
Ibo àǹtí iná ò ṣe dáa, àǹtí ẹ̀ ṣe dáa, ẹ wo gbogbo wàhálà tó kọ́ ṣe látàárọ̀, kò ń ṣe pé fẹ́nu wọn ló fi dì mọ́ imú tó fi ń lé gbogbo wa kiri bí olè lulẹ̀. Eré ọkọ̀ ìbọn yìí fòmọ̀ kí tó fòmọ̀ pẹ́ kiri tó sọ̀rọ̀ ọdún kínú hospital. Ẹ̀dẹ̀ ṣe adúrú tó tó yẹ dẹ̀ má bí aṣọ. Ewu ewu wàhálà tẹ̀lé lẹ́nu kọ́ra ọ̀sẹ̀ àwọn ọlọ́pàá ló ti kún ta yìí. Báwo lẹ ṣe fẹ́ kọ́ bọ́ta ń bíbá ẹ̀ láàyè? Ṣé ó da iṣẹ́ wà tẹ̀wù yìí da iṣẹ́ wà ọmọlúàbí lélẹ̀? Ẹ jẹ́ ká máa rò nǹkan ká tó máa ṣe. Gbogbo nǹkan ló lẹ́san, gbogbo nǹkan ló lérè ilé ayé yìí. Olóhùn tólúwa ló ti bá mi tó wá ìbá mi mọ ọjọ́ tí mo fẹ́ bọ́ mbẹ́. Ọmọ ló wà lókè kọ́ ló ń ṣàánú mi. Ẹ wo tẹ́ kó wa sí. Àti ẹ wo tẹ́ kó wa sí. Ah, Ọlọ́run ṣàánú mi.
Ọjọ́ yẹn, mo ní regret lórí mi. Mi ò mọ̀ wípé èmi ló ra gbogbo àwọn ẹ̀bùn yẹn fún. Nígbà tí mo ka message ẹ̀, inú bí mi gan. Láì mọ̀ wípé ìbínú yẹn ló wà lọ́kàn mi tí mo fi rí call ex-boyfriend mi. Tó ti ń disturb mi láti jọ pé òun ti wà ní Nàìjíríà. Wípé kí èmi àtòun ríra. Bí mo ṣe lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. I went to see one thing led to the other. I should have resisted the temptation, but I was too angry.
Ẹ ṣe o.
Ah,
You had so many chances to confess.
bẹ́ẹ̀ni.
But ẹ kọ̀, ẹ jẹ́wọ́. At first, àwọn kan discover pé AS lọmọ yín. Ó yẹ kẹ́ ẹ jẹ́wọ́ gbà ẹ jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́.
Ìjọ ọkọ yín tẹ̀ tó sọ pé òkè bóyá a lè rí ọ̀hún tó máa adopt ọmọ ẹ̀ tí kò sọ fún mi gbà pé ẹ ṣọ́ ọkọ yín ló lọ́mọ ìṣá. Ìyẹn gan tiẹ̀ kó tiẹ̀ bọ̀ ẹ̀.
Kó tọ́ọ̀chì wọn.
Àbí?
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Nurse.
Daddy. Just come down. Take it easy, okay? Are you okay? I can get doctor.
Ẹ ní ṣe lásán o. Ah, máa ṣe o, ẹni ẹlẹ́ni. Ah, ọmọ yẹn dẹ̀ ti wá jí o. Àánú yìí dẹ̀ ṣe mí, ṣe ọmọ yẹn ti wá jí. Àánú yìí dẹ̀ ṣe mí. Ah, ìpele, ìpele ṣàṣẹ máa lọ wo ni. Ọlọ́run, ẹni ẹlẹ́ni, ta ló máa ṣe? Ta ló máa ṣe? Yé! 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 Wọ́n yìnbọn sí ẹ. Wọ́n yìnbọn sí, wọ́n yìnbọn sí, Ọlọ́run. Ọlọ́run. Ah! Èmi máa dọwọ́ Ọlọ́run, èmi máa bímọ fọ́kọ mi, ọkọ mi máa ló lọ ọmọ Ọlọ́run. Máa ṣàánú mi jẹ́ jáde bí láàyè Ọlọ́run o. Ah! Ah! Ìwọ Ọlọ́run. Ah! Ẹ ṣé sà, ẹ ṣé sà o, ẹ ṣé sà. Ah! Ẹ ṣeun sà. Ah! Ọlọ́run. Ah! Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè lọ wo ọmọ mi, ẹ jọ̀ọ́? Ṣé mo lè lọ wo pẹ̀lú mi, ẹ jọ̀ọ́ sà? Ọ́físà, ẹ ṣé o. Ọ́físà, ọ́físà, ẹ wò ó, máa bọ́kọ mi sọ̀rọ̀, máa bá wọn sọ kán bá yín bá wọn sọ lọ́hùn, kán máa kí iṣẹ́ bọ́ lọ́wọ́ yẹn, má worry. Ẹ ṣé.
Ẹ wá tú mi sílẹ̀, mi ṣiṣẹ́ mo jáde, ẹ tú mi sílẹ̀.
Ẹ ṣé. Èwo ni jàgídíjàgan báyọ̀ tuntun wá sílẹ̀, èwo ni ìsìn ló mọ̀ pé ṣiṣẹ́ nọ́ọ̀sì mọ́. Ọ̀ pé ilé ẹ̀tẹ̀ kan ṣe ẹ̀rá bàbá bíi wèrè kiri, ìsìn ló mọ̀ pé ò ní ṣiṣẹ́ nọ́ọ̀sì mọ́.
Ẹ nurse, ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́? Ẹ jọ̀ọ́, ìyàwó mi.
Ọkú, ọmọ mi ni mo tiẹ̀ ń wò báyìí. Bóyá mo lè lọ wò ó, àbí?
Madam, ẹ jẹ́ ká lọ wo ọmọ.
Àbí? Bóyá ká lọ, ẹ jẹ́. Ah, dókítà, ẹ jọ̀ọ́, báwo ni?
I will surely go extra miles for you. Ayé ò ní ti bí ọmọ mú
Kí ló dé tọ́wọ́ yín ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń rawọ́ rasẹ̀?
Doctor, ẹ lọ sí kí ni náà? Kí ló náà? Doctor, ẹ lọ. Shit.
Kuharahama, kuharahama. Àjòbí lórí ọmọ ó pọ̀. Kuharahama, kuharahama. Àjòbí lórí ọmọ ó pọ̀.
It seems you're out of bullets. Surrender yourself. Drop your weapon. Drop the weapon. Put your weapons down. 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 On your knees. On your knees. Your hands to your back. Your hands to your back. To your back. Your hands to your back on your knees. On your knees, officer. Closer. Your hands on your knees. Your game is over. Rise on your feet. All right. Slowly. Move it. Move it. Move it.
Àjòbí lórí ọmọ ó pọ̀. From sunrise to sundown, he work hard for me. He work hard. From Monday to Sunday, he struggle for me. He struggle. My mommy, my daddy, you've been there for me. You've been there. Ọmọ mi àdìrú àdìgbà. Ayé ò Tí mo bá lówó, má dá.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti affect kidney ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dé gbọ́dọ̀ kan pariwo kan ń disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní nǹkankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹ̀dìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ. Ìwọ tó àjẹkù wọn ló dé bá wọn kọ mọ ra nǹkan bẹ̀ lọlé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́lòmíì. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Owó. Bẹ́ẹ̀ni, àwa ọmọ àti mọ̀lẹ́bí, àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here! Kí ni?
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà o. Kí ló ṣẹlẹ̀? Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn adẹ ti wà number 2, èmi máa mú number 7. Number 7 yẹn ni mo dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fẹ́ àwọn ọmọ yẹn láyé yìí tó wà wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Òrìṣà gbẹ̀yìn o, ibikíbi tó o bá wà, mọ̀ bọ̀ kọ́ wá bá mi ní jẹ̀kútù rẹ.
Tó bá hàn.
Ìlú táwa yìí ni igi ti ń bímọ. Igi bá tún bímọ tán, ọmọ tó bá bí in 10 years wọ́n pa. It's strange. Igi tó bímọ tá a dẹ̀ lóyún nínú ẹ̀.
Bí mo ṣe wọnú ọpọlọ dókítà tí kò mọ̀, bẹ́ẹ̀ náà ni mo bá ẹ sọ̀rọ̀ tí ẹ̀ sìn bíbá ẹ̀.
Ọmọ òòṣà, ṣé ẹ rí mọ́rẹ̀mí yẹn ń wò yẹn? Ọjọ́ méje méje kúrò máa ń jáde kó fojú kòrùn báyìí.
Ṣé òótọ́ ni? Tó bá dẹ̀ jẹ́ òótọ́, kí ni ìdí?
Professor, ẹ̀mí lélẹ̀ tó tún dánwò yìí, a sì ń kìlọ̀ fún wọn ọmọdé yìí. Ọ̀fẹ́ gbọ́ sọ́ọ̀mọ̀ pé nǹkan burúkú ni kí má jèsì ó tójú ìyá rẹ̀ lọ sọ̀rọ̀ wọn lákejì ni sọ́ọ̀ fẹ́ sọ́kún máwọn tó ní ọ lọ́wọ́ ni.
You need to be educated. Huh? Yeah, well, somebody has to sit you down and teach you the way things should be because they were backward. Ṣé igi àgbọ̀n yìí tá à ń wò yẹn, ṣé ó dá yín lójú pé òun ló bí ọmọdé?
Ó bímọ, ẹ ń bímọ tá à ń ṣàjọyọ̀ ọmọ pàápàá.
Ṣé o rọrọ pòfẹ́sọ̀? Mo fẹ́ kó o yẹra wọn o, kó bá jálé àgbọn n kò ní fẹ́ kó o pẹ̀lú àwọn ìyá àgbọn máa ta o.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Àwọn àlejò ní ọ̀padà kó bá ọ.
Ọ máa sá eré báyìí, o sì ní nìkan tí ń lọ.
Òrìṣà tí ò ní ẹ̀mí ìdáríjì táwa ń bọ tá à ń sìn, ẹjọ́ sóríṣà nìyẹn.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tí yín kọ́ tàjọ̀ sílẹ̀, kọ́ pààyàn, kéèyàn kú, kéèyàn ṣe gbogbo ẹ̀, ẹ̀yin ẹ̀ ń ro nǹkan kan, ẹ̀ ń ro nǹkan kan tó dáa?
Òòṣà àgbọn ìyá rìn ẹ̀ lẹ́mi ìdáríjì o. Òòṣà ńlá ajá màmá àlà. Ṣé o rí gbogbo òòṣà yẹn ń sìn pátápátápátá? Ó ra àgbà wọn, tó bá bínú tán, ó lè sọ dédé ìlú yìí, ó lè sọ wọ́n di yẹ̀pẹ̀. What? Ọmọ ẹ̀pẹ́ ní jù ní lọ, ó lè jù nínú pátápátá.
Nke.
Nkem. Babe. Nkem. Nkem.
Hello.
Iliola, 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 kí ni gbogbo ilé báyìí náà?
Tọ́jú ọmọ mi. If I have a power to move mountains for you, I will surely go. I will surely go extra miles for you. Tí mo bá lówó, máa tọ́jú ọmọ mi. I will surely go. I will surely go extra miles for you. Ojú ọkọ mi ni kò gbúdọ̀ fọ́. Eyín ọkọ mi ni kò gbúdọ̀ ká o. Àtùpà la fi ṣe gbúdọ̀ kú. Àtùpà la fi ṣe gbúdọ̀ kú. Tí mo bá lówó, máa tọ́jú ọmọ mi. I will surely go. I will surely go. I will surely go extra miles for you.